Fadérera ti ń ronú lọ́wọ́, kò láǹfààní àti rí oorun sùn. Bẹ́ẹ̀ ní ń rò ó sọ́tún, tí ń rò ó sósì pé irú ayé wo rèé? Ǹjẹ́ òun ọ̀bá mọ̀ ni? Tóun bá mọ̀ pé irú ìwà tákànjí máa wù rèé, òun ọ̀mọ̀ nífẹ̀ẹ́ lọ́kọ̀ débi pé òun ọ̀wá ṣe aya gan lọ́ọ̀dẹ rẹ̀ ni. Àbí kí la ti perú eléyìí ná? Ta wá lòun ò ro tòun fún báyìí? Èyí ni Fadérera ń rò lọ́wọ́ tí ò fi rórun sùn lálẹ́ ẹjọ́ náà. Ibí yìí la ti dánu dúró ní apá kejì fọ́nrán tá a pè ní Ìkorò Ìfẹ́. Ẹ tún kú àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́. Ẹ kú déédéé wòyí, ẹ kú wérèǹde níbi gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa tẹ́tí gbọ́ mi, tẹ́ ẹ ti ń ṣalábàápàdé fọ́nrán yìí. Ìkorò Ìfẹ́ iná ni fọ́nrán tẹ̀ ń wò lójú ìwòran yín o. Apá kínní àti ṣe bóde, apá kejì òun náà ti bóde, ìkẹta ngangan lẹ́sẹ̀ ń ṣalábàápàdé rẹ̀ yìí. Bẹ́yìn ọ̀bá tí wò ó apá kínní, ìkejì tó jẹ́ pé lè lẹ́sẹ̀ kọ́kọ́ náà gan tẹ̀ ń fojú wò lọ́wọ́lọ́wọ́, ẹ tètè lọ́ọ̀rẹ́ wò ó lórí àwọn ìkànnì wa tá a pè ní Àgbà Wàá Búra lórí ìkànnì YouTube. Ẹ rí ń bẹ̀ kántanbán kó lè bá àyè yín ni o. Ibẹ̀ la bá dé kó tó di pé a dánu dúró. Ẹ já tẹ̀ wájú nínú apá kẹta sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́. Tó ó lè yí àgò ìbàlọ́ kele ọ̀nà fún mọ̀sẹ̀bàlọ́ dùgbẹ̀dùgbẹ̀ odùkùn ìbàlọ́wọ́ sẹ́lẹ̀rú odunú ìsúnkun síta ẹ̀rí òní gbẹ́tẹ̀ gangan ìyá kẹlẹ̀bẹ̀ ní sọ́run kọ̀ọ̀lì. Káyọ̀dé mọdé àjà ló kọ bàbá tó bí ń lọ́mọ ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn wa Ògbómọ̀ṣọ́ ajílété láti gbé bí mi àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbó ọmọ àfògbó làjà. Ẹ tún káàbọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ṣẹ̀ ń láǹfààní àti bá fọ́nrán wa pàdé. Ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa subscribe sórí ìkànnì YouTube channel wa ká tó lè gbéra wa débẹ̀ tán yányán. Eléyìí la pè ní Ìkorò Ìfẹ́ nínú àwọn eré oníṣe tá a máa mú wá sójú ìwòran gbogbo wa o. Ẹ ṣeun o tẹ́ ń láǹfààní àti máa bá wa subscribe, kò ní bàjẹ́. Ẹ já wọnú ètò ní ràbájì gan ní rẹ́gẹ́dẹ́ fín. Ẹ kú kalẹ̀. Ètò ń tẹ̀ wájú. Bílẹ̀ ẹjọ́ kejì ti mọ́, kálukú gbabi iṣẹ́ rẹ̀ lọ. Ńgbà tó tó ọwọ́ alẹ́, àkókò tí Àkànjí máa ń ṣètò lórí agbágbé ó tún pé àwọn èèyàn tún ti tẹ̀ bàtìtù pé ntàlákànjí ó tún sọ lálẹ́ yìí yọ kà mọ̀mọ̀. Ẹ̀já máa dúró da Alákànjí. Kò pẹ́ kò jìnnà, Alákànjí mà bọ́ sórí ẹ̀rọ agbágbé. Nígbà tí aago tákànjí tí máa ń ṣètò tó gbé tán létan, Àkànjí bọ́ sórí ẹ̀rọ agbágbé. Bẹ́ẹ̀ ló pé ẹ kú àjálẹ́ o, gbogbo olùgbọ́ mi, gbogbo olólùfẹ́, gbogbo afẹ́nifẹ́re, gbogbo ẹ̀yin tá a máa ń wá bá àtẹ̀yin tẹ́ ẹ̀ máa ń retí wa. Ẹ tún kú àkókò yìí, ń bo lètò yìí ká yín mọ́. Ǹjẹ́ ìbà lónìí Olódùmarè, ọba bẹbẹ títí ń bẹ, ọba wàwà tó ti wà, adánimọ̀gbàgbé, ọba ṣèyí tó ṣòro lójú gbogbo wa. Ẹ tún kú alẹ́ o, ẹ kú wérèǹde ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa gbóhùn èmi Àkànjí lálẹ́ òní. Ẹ tún kú àmétíbà wa lálẹ́ òní o. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní Alẹ́ Olólùfẹ́ lórí ìkànnì Àròyé TV ètò kalẹ̀ sílùú Èkó. Èmi Àkànjí rè o, ìbà lọ́wọ́ onílé, ìbà lọ́wọ́ àlejò, ìbà lọ́wọ́ ọlọ́kùnrin, mo ṣèbà lọ́wọ́ olóbìnrin, ìbà lọ́wọ́ oyún inú. Bẹ́ẹ̀ lèmi Àkànjí ṣèbà lọ́wọ́ àṣẹ́ẹ̀bí, ìbà lọ́wọ́ ọmọdé inú ilé yìí, ìbà lọ́wọ́ àgbà, ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́gàálọ́gàá tẹ́ ẹ ti ń pèdè kírú èmi Àkànjí kí n tó máa gbẹ́nu sórí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ̀ tó èdè sí alẹ́nu, mo ṣèbà lọ́wọ́ gbogbo yín o. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá màmá tẹ́ ẹ ti rìnrìn àjò eré ìfẹ́ dáàyè kan àrò ọ̀tọ̀ tó lápẹẹrẹ. Ẹ káalẹ́ lálẹ́ òní, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Alẹ́ Olólùfẹ́. Mọ̀ ń bọ̀ ná, ẹ jẹ́ ń dá tọ́mì, ẹ já fi orin ka ìgbára wa láàná kó tó di pé wọ́n padà sórí ètò. Àkànjí ṣe bẹ́ẹ̀, ó forin kan sí i tó jẹ́ pé orin ọ̀hún ó ní wọ́n máa rọrí gbọ́yún lọ́nà. Kò pẹ́ kò jìnnà, Àkànbí tún wọlé padà. Ó pé gbogbo etí tó ń gbọ́ mi àtójú tó ń wò mí pátápátá káàkiri tìbútòrò àgbáláyé, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, ẹjá jọ jẹ mùdùnmúdùn ètò yìí, ẹjá jẹ mùkúntùn rẹ̀ tó ń ti tọ̀ìtọ̀ì, á tún gbádùn rẹ̀ bí ata kílìṣì lálẹ́ òní. Èyí ń lọ lọ́wọ́. Bákànjí ti bẹ̀rẹ̀ ètò ní Deborah ti jókòó ti rédíò rẹ̀ gbágbáágbá tí àwọn aráalé rẹ̀ sì ń yìn pé a ọkùnrin ìwọ àti rédíò pẹ̀lú ọkùnrin márùn Àkànjí yìí ṣáṣáṣá. Bẹ́ẹ̀ ni Deborah dá wọn lóhùn tó sọ pé Bóyá lẹ̀ tí ẹ̀ mọ̀ wípé ọkọ ọ̀rẹ́ mi Fadé ìmọ̀ ní ṣètò òun. Làwọn aráalé bá ní ìkànnù wọn bá dáhùn ó pé ó tiẹ̀ wù mí kí n mọ aya mánu olólùfẹ́ ọ̀hún. Bẹ́ẹ̀ ni gbogbo wọn bá gbẹ̀rín kéékèèkéèké. Nìkànnù wọn bá dáhùn ó pé kí ló dé, àbérè ni Deborah ń ṣe ni ìyáàfin Alákìjà lọmọdà kọ̀ọ̀hún. Bẹ́ẹ̀ ni Deborah ní àlọ́rẹ́ mi ní Fadé. Ní Deborah bá bẹ̀rẹ̀ sí ní fi Fadé ní bá ń fi yangàn láàrin àwọn aráalé rẹ̀. Ní ìyá kan náà bá tún sọ̀rọ̀ ó pé àá ẹ̀ ń táwa ń gbádùn lẹ́ẹ̀kan lọ́sẹ̀, èyí ò ní pé ọ̀rẹ́ rẹ̀ Fadé ojoojúmọ́ ní fi ń gbádùn rẹ̀, inú rẹ̀ ó máa dùn lọ́dẹ Alákànjí tó wà ń wo, torí pé eré ìfẹ́ ọ̀pọ̀ láàrin àwọn méjèèjì. Ẹ gbọ́ bí Alákànjí a sì máa ṣètò ni, tí inú rẹ̀ a sì máa dùn, tí ó sì máa sọ̀rọ̀ nípa àpàdé àti àlùdé ìrìn àjò ìfẹ́, bó ti yẹ kéèyàn máa ṣe nínú ìfẹ́ láàrin lọ́kọ-láya, irú ìwà tó yẹ kí aya máa wù sọ́kọ rẹ̀, bẹ́ẹ̀ sì ni irú ìwà tó yẹ kí ọkọ náà máa gbé nígbésẹ̀ sí aya rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ń gbádùn o, Dèbó. Bẹ́ẹ̀ ni Dèbó náà bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, ó ní ẹ ṣeun, ẹ ṣeun. Láláì mọ̀ pé ilé ayé yìí kò báláǹsì bí tí wù ọmọ ntọ́kọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ilé ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tilẹ̀ ń rò pé Fadérera ń gbádùn nínú ìrìn àjò ìfẹ́ tó wà pẹ̀lú Àkànjí, wípé orí ti bá a ṣe, ó ti yàn ọ̀yàn re. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọ̀pọ̀ èèyàn ní fi ọlá Fadé ní wọ́n fi ń tọrọ, tí wọn ò sì mọ̀ pé òde làásàgbà ilé kan bí ìbò ìṣòro tó sọ̀tọ̀ọ̀tọ̀ ńlọ́mọ̀ máràlé rẹ̀ dọ̀jọ̀gbọ́n. Ibi wọ́n ti ń dàpérò lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n pé ẹjá farabalẹ̀, Alákànjí ó ti padà dé láti ẹ̀ka àpolówó ọjà, ẹjá máa gbọ́ ètò wa lọ. Bẹ́ẹ̀ ni Àkànjí sọ̀rọ̀, ó pé ẹ káàbọ̀ látẹ̀ka àpolówó ọjà wa, onílé tẹlẹ́mù, gbogbo ẹ̀yin tẹ̀ ń láǹfààní àti gbọ́ wa, àǹfààní rèé o fún gbogbo yín pátápátá, onílé iṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, gbogbo ẹ̀yin tó rí ṣẹ́gi ọlà fún láwùjọ, ẹ̀yin bọ̀rọ̀ kìnní, ẹ̀yin tẹ́ ẹ rọ́wọ́ rí, ẹ̀yin tẹ́ ẹ rí nǹkan jájẹ yàtọ̀ sí ti pákò, ẹ̀yin tó rí ṣẹ́gi ọlà fún láwùjọ, ẹ wá polówó ọjà lórí ètò yìí. Ẹ gbé gbogbo òkéde àti polówó yín wá. Ẹ bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń bò wìtìwìtì, ẹ rí bí wọ́n ti ń wò ó ní kẹ̀tíkẹ̀tí. Àtàjèrè ńlá sì jọ ta o, torí pé ẹ tà ní kọ́kọ́ tà kí gbogbo ẹranko yòókù tó tà. Ẹ mú wá, ẹ já fọwọ́ wẹwọ́ kọ́wọ́ bá a lè mọ́ ni. Ẹ fi tiyín, ẹ fi gbé tèmi lárugẹ, èmi kẹ̀, èmi náà ó sì fi tèmi, wọn ó fi gbé tiyín lárugẹ. Bó ti wà nu. Ẹ ṣeun tẹ̀ ń láǹfààní àti máa tẹ́tí gbọ́ mi. Èmi Àkànjí olóòtú àgbà, ẹ já wọnú ètò lọ láì dé ìtàn pẹ́nu, ká má bàa dára wa lágara. Ẹ já wọnú kùnkùn lu ètò lọ ká lè bá àjọ gbádùn rẹ̀ fún tàṣálẹ̀ yìí. Ẹ̀yin tèmi nílé, ẹ ti mọ bá a ti máa ń ṣe é. Ẹ mọ̀ pé lábala lábala laṣọ áyán, lábala lábala ẹni a máa ń ṣe é lórí ètò yìí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ inú ìdílé ńlá kọ́kọ́ máa ń mú gbọ́. Ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ nínú ìdílé ńlá máa ń pa bìyàbìdún rẹ̀ lórí ètò yìí. Bá a bá ti wá kò ńbẹ̀, á bọ́ sí ọ̀rọ̀ ìbálòpọ̀. Ọgbà bẹ́ẹ̀ ńlá mẹ́nuba nǹkan tóbìnrin fẹ́ gan nínú ìdílé. Kí ni nǹkan àkọ́kọ́ tóbìnrin fẹ́ nínú ìdílé? Ẹ mọ̀ pé tá a máa ń yànnà nánu. Bẹ́ẹ̀ làkànjí bẹ̀rẹ̀ ètò ló pé arábìnrin kan ló pè mí lẹ́yìn ètò nígbà tí mo kúrò lórí ètò lọ́sẹ̀ tó kọjá. Ó bá mi sọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú ìdílé wọn, òun láàrin òun àtọkọ rẹ̀, tí mo sì fẹ́ kémi àti yín ká gbà wọ́n nímọ̀ràn, ká sì fi kọ́gbọ́n láàrin àwọn méjèèjì. Ẹ máa bá ń ká lọ bí mo ṣe ń mẹ́nu bà á. Ọ̀rọ̀ ọmọbìnrin náà lọ báyìí tó pé ẹ káalẹ́ o, olóòtú ìfẹ́, a kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọ̀rọ̀ èmi àtọkọ mi ni mo ní kí n ṣàlàyé fún yín, mo sì fẹ́ kẹ́ ẹ gbà mí mọ̀ràn. Kò tí ì ju bíi oṣù bíi 3 lọ tèmi àtọkọ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa ní sùlọ́kà.
Àmọ́ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé látìgbà náà ọkọ mi ò tí ì sún mọ́ mi o, débi pé yóò bá mi ṣe ọ̀rọ̀ lọ́kọ-láya. Kódà bí mo ti ń sọ̀rọ̀ yìí, gbogbo ìgbà tèmi àtọkọ mi bá ti sùn lórí ibùsùn, ẹ̀yìn ní máa kọ sí mi. Èyí ni wá ń kọ mí lóminú, léyìí tó sì jẹ́ ẹlẹ́tọ̀ọ́ mi. Ìgbàkúùgbà tí nǹkan bá ti wù mí ṣe, màá wọ́ nǹkan míì mọ́ra tá a sì jọ ní ìbálòpọ̀. Olóòtú àgbà, èyí ni mò ń ṣe o tí ọkọ mi fi ń pè mí ní oníranù, alágbèrè, aṣẹ́wó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ bá ń bí o, kí ni tí mo ṣe? Ṣé ẹ̀bi mi ni? Ọkọ mi tún tẹ̀síwájú, ó pé ṣé òun ló yẹ kóun máa fi oorun lọ̀ mí ni, àbí èmi ló yẹ kí n máa wọ́ òun mọ́ra? Ṣebí bí ọkọ mi bá bá mi sọ̀rọ̀ yìí láàrin àwa méjèèjì, kì bá ti dùn mí. Àmọ́ pabambarì ibẹ̀ ni pé ọkọ mi gbé mi sáyé, ó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí sí mi láàrin àwọn èèyàn, pàápàá jùlọ láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀. Ibẹ̀ ní ti ń sọ irú ọ̀rọ̀ yìí, tí sì ń fi ẹ̀sùn tí fi ń kàn mí, tí fi ń kàn mí láàrin ogunlọ́gọ̀ àwọn èèyàn. Èyí ló mẹ́mi náà pinnu lọ́kàn ara mi pé ìbálòpọ̀ dópin láàrin àwa méjèèjì. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá, ẹ̀yin ìyàwó tó wà nínú ilé, ẹ gbọ́, ṣé ẹ̀tọ́ ni àbí ìwà bàjẹ́ ni kí ìyàwó máa béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ pé òun nílò ìbálòpọ̀? Ara tí mò máa ń sọ rèé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń gbọ́ mi ńlé lórí ètò yìí, wípé bí ọmọkùnrin bá ti bàlágà, tọmọbìnrin náà sì ti bàlágà, tó ti tó ẹni ilé ọkọ lọ, tọmọkùnrin náà sì ti tó ẹni aya, ẹni tí ń gbé ni níyàwó, káwọn méjèèjì ó tó wà pọ̀, wọ́n nílò orú èmi Adéolú Àkànjí gẹ́gẹ́ bí ẹni tí ó gbà wọ́n nímọ̀ràn, tí ó bá wọn sọ̀rọ̀ ìdílé nípa bí wọ́n ṣe lè máa lògbésí ayé wọn nínú ìdílé láàrin lọ́kọláya àti èèyàn míì bẹ́ẹ̀ tó dàbí irú mi báyìí láti dá wọn lẹ́kọ̀ọ́. Àwọn nǹkan tí máa ń mú kí ìkọ̀sílẹ̀ kó wọ́pọ̀ láwùjọ wa rèé o. Ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń gbọ́ mi ńlé, ìpìlẹ̀ ọ̀rọ̀ rèé o. Bí arábìnrin yìí ò bá jẹ́ kan lára àwọn olólùfẹ́ ètò Alẹ́ Olólùfẹ́, kí wọ́n máa gbọ́ èmi Alákànjí lóòrèkóòrè bí àwọn náà bá wá ń kọ oorun fún ọkọ wọn. Ńgbò wá ní ilé aláyọ̀ tí ò ní padà di ìkorò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé ohun ẹlẹgẹ́ ń làwọn obìnrin jẹ́. Bí ẹ bá ṣàkíyèsí nínú oríkì wọn, ẹ rí i pé Ọlọ́run dìídì dá kẹ́kẹ́kẹ́ mọ́ wọn ni. Bí àpẹẹrẹ Àjọkẹ́, Àṣàkẹ́, Àmọ̀kẹ́, Àlàkẹ́, Àpèkẹ́, Àyọ̀ká, Àyìnkẹ́, Àríyìíkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé ìdí nìyí tó jẹ́ wọ́n pé ohun ẹlẹgẹ́ ń lobìnrin jẹ́. Léyìí tí ò sì yẹ kí á fàyè nira fún wọn àbí kí wọ́n máa ronú nígbàkúùgbà bó tilẹ̀ wù kó rí. Lábẹ́ bẹ́ẹ̀ ni pé ó yẹ ká máa mọ ohun tí àwọn obìnrin fẹ́, ká sì máa ṣe fún wọn lásìkò èyí tí wọ́n nílò rẹ̀ gan ní pàtó. Ẹbí kò sí ohun tó pọ̀ jù fún aya ẹni láti ṣe. A máa bá aya ẹni pọnmi, a máa bá a gbé omi lọ sí balùwẹ̀, kódà a tún lè jọ wẹ̀ pọ̀. Àmọ́ bó bá wá di eré ìbálòpọ̀, á wàá máa lo agbára wa fún wọn léyìí tí kò sì tọ̀nà, tí ò dáa, tí ò bójú mu. Ó yẹ kí a jọ máa ṣe gbogbo ẹ̀ ní dọ́gbandọ́gba ni. Èyí gan ni ó jẹ́ kí inú ìrìn àjò ìfẹ́ tá a jọ ń rìn kó dùn, kó sì ṣe kínni, kó wù ní gbé pẹ̀lú. Ìmọ̀ràn rèé o fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń gbọ́ mi lálẹ́ òní. Ẹ bára yín ṣeré tó yẹ kẹ́ ẹ bára yín ṣe láàrin lọ́kọ-láya. Gbogbo àwọn eré ìbálòpọ̀ tó bá wù yín ìní ẹ fúnra yín o. Ntọ́kọ yín bá béèrè, àbáyá yín ló bá béèrè, ẹ fún un, ẹ gbìyànjú àti fún un. Àmọ́ tí obìnrin ò fẹ́ ni kẹ́ ẹ máa rojọ́ rẹ̀ kiri síta, àbí láti jẹ́ pé ẹ fẹ́ bá wí, ẹ wá bá wí ní ibi tí ẹ̀yin kan òun kan wà, ẹ wá ń lọ rèé bá wí lójú gbogbo èèyàn. Èyí ń lòdì sí n tí sì máa ń dun obìnrin gbáà ni. Ẹ jẹ́ ká ṣàtúnṣe gbogbo èyí. Èyí lalákànjí ń sọ lọ́wọ́ lórí ètò tó sì lọ rèé dánu dúró náà. Ó ní mò ń bọ̀ ná, ẹ jẹ́ á sẹ́mi mu Kó tó di pàtún tẹ̀ wájú lórí ètò ọ̀hún. Wíwọlé tákànjí ó wọlé padà sórí ètò lẹ́yìn ìgbà tí wọ́n lọ rèé polówó tán, ó pé ìbéèrè mi nìyí o, gbogbo ẹ̀yin aráalé, ṣé nǹkan tí ọmọbìnrin yìí ṣe, ṣé ó burú ni àbí kò burú láti máa béèrè ìbálòpọ̀ lọ́wọ́ ọkọ rẹ̀? Ǹjẹ́ ń tọ́ tọ̀nà ni àbí ń tó kù díẹ̀ káàtó? Torí ọjọ́ wa ti lọ, ń ṣí ojú òpó lẹ̀ fún bí èèyàn bíi mélòó kan láti bá ń dá sí i fún talẹ́ òní. Mo lérò pé ọmọbìnrin tí wọ́n bá mi sọ̀rọ̀ yìí, àwọn náà ń tẹ́tí gbẹ́tò lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ń fojú òpó lẹ̀ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa pè wọlé, kán sì máa sọ èròǹgbà àtọ̀dọ̀ tiwọn. Kọ̀yọ̀ ẹ̀yin tẹ́ ń gbójú wò wá lórí ìkànnì ayélujára, tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ láǹfààní àti lè máa tẹ àtẹ̀jíṣẹ́ tiyín náà, kẹ́ ẹ máa fi èròǹgbà yín, ẹ máa fi ṣọwọ́ sábẹ́ àríwísí. Gbogbo ẹ̀ náà ni wọ́n kà pátápátá porogodo bí ti wù ọ́ mọ́. Ọ̀yá o. Bí Àkànbí ti gbé ìpè tán táwọn èèyàn pè wọlé tó ní wá dá sí i tẹ́lẹ̀yìn dá sí i, Àkànbí pé wíníwíní ojú aago, àkókò wa ti lọ fún talẹ́ òní. Gbogbo ẹ̀yin aráalé, ẹ má bínú wípé àláǹfààní àti dé abala ìbálòpọ̀, bẹ́ẹ̀ sì ni àláǹfààní àti dé abala ntóbìnrin fẹ́. Àmọ́ mo fi ń dá wa lójú pé ọjọ́ 8 èmi yín á mẹ́nuba gbogbo ẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà, á gé àkókò wa pépèpé. N tá a dá sí lálẹ́ yìí ń ló gba gbogbo àkókò wa, ẹ má bínú. Mo lérò pé gbogbo àtọkọ àtìyàwó àwọn méjèèjì ń gbọ́ wa fún talẹ́ òní gẹ́gẹ́ báwọn èèyàn ti ṣe gbà wọ́n nímọ̀ràn, àràrà dá dúró mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ ètò Àkànbí lálẹ́ ọjọ́ òun àtàwọn aráalé Deborah pẹ̀lú Deborah pẹ̀lú, nínú wọn ń dùn tí wọ́n sì ń kan sáárá sí Alákànjí. Bẹ́ẹ̀ ni inú wọn dùn. Deborah bá fèsì, ó pé ẹ jẹ́ ń pe ìyáàfin Àkànjí pé kán bá wa kí ọkọ wọn bí wọ́n bá ti wọlé lálẹ́ yìí, wípé wọ́n kú omi ọgbọ́n tí wọ́n bù fún wa mu lórí ètò lálẹ́ òní o. Ní Deborah bá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ló bá pe Fadérera tí í ṣe aya Àkànjí. Ṣé bí Fadérera náà ń gbọ́ ètò ọ̀hún, bí ètò ọ̀hún ṣe ń jẹ́ ìdùnnú fún gbogbo àwọn èèyàn tó, àmọ́ ìbànújẹ́ gbà ń lè tó ọkọ rẹ̀ ń jẹ́ fún un, torí pé ń rò ó ní gbogbo ìgbà tọkọ rẹ̀ ń ṣe àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí sì ń dùn máwọn èèyàn létí wípé Adéolú Àkànjí olóòtú ìfẹ́ tí mo mọ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ Adéolú olóòtú ìfẹ́ nǹkan ni mo fẹ́ nínú ilé. Èyí ni Fadérera ń rò lọ́wọ́ tómi sì ń jábọ́ lójú rẹ̀ pòròpòrò. Bẹ́ẹ̀ ni ìpè ọ̀rẹ́ rẹ̀ Deborah wọlé. Gbígbé tí Fadérera gbé ìpè Deborah, sísọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ báyìí, ẹkún ni Deborah gbọ́ tí Fadérera ń sun. Irọ́ ni Deborah ń sọ. Nígbà tó gbọ́ ẹkún ọ̀rẹ́ rẹ̀ Fadérera, ló bá sáré pa fóònù, ó kó bàtà rẹ̀, ló bá sáré jáde. Bẹ́ẹ̀ ni olóòtú Àkànjí gbéra ńlẹ̀ pé ẹ jẹ́ máa relé o, ọjọ́ wa ti lọ. Ẹ má fojo pojo, ẹ má fojo pojo, òjò lórẹ́ni tó ń sá kíjokíjo, òjòlé tó ń kù lójú sánmọ̀. Agbéṣe tán ó ń rèlú ìdáró, àlùkò mi ṣe tán ó ń rèlú kosùn, lékèlékè mi ṣe tán ó fẹ́ máa rèlú kẹfun. Alákànjí yín rèé, Adéolú ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ilé kókó ń tagbé olówó orí Fadérera iléyá. Bitter of love, ìkorò fẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wa látàárọ̀ tẹ́ ń bá wa bọ̀. Ìbéèrè rèé o, ta ni Adéolú Àkànjí olóòtú ìfẹ́ lórí afẹ́fẹ́ gan? Ẹ bá ń dáhùn rẹ̀ lábẹ́ àríwísí. Ta ni Adéolú Àkànjí ọkọ Fadérera? Níbo ni Deborah ń lọ? Bí bó ti ṣe já sáré jáde tó sì kó bàtà, níbo gangan ni ń lọ? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Ọ̀rọ̀ arábìnrin Tákànjí fi ṣètò, ǹjẹ́ ohun tó bójú mu ni àbí tí ò bójú mu ńlọmọbìnrin náà ṣe láàrin òun àtọkọ rẹ̀? Ẹ bá ń gbà wọ́n mọ̀ràn, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ǹjẹ́ ìwọ tiẹ̀ lè pe ọkọ rẹ pé adé orí mi ò, ìbálòpọ̀ ti yá, mo nílò rẹ̀? Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Ẹ wò ó, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, ìkorò òfẹ́ sì ń tẹ̀ wájú o. Ẹ já pàdé nínú apá kẹrin fọ́nrán tá a pè ní ìkorò ìfẹ́. Ìgbésẹ̀ wo ìní Fadérera gbé lórí ọkọ rẹ̀? Níbo ló sì já sí? Ẹ kú ojú lọ́nà o, ẹ káàbọ̀, ẹ ṣeun tẹ̀ ń láǹfààní àti máa gbójú wò ó.
Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ìran wa, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbólàjà àìsá ni mí jagunjọ bí ọmọ alákàtàkù ẹrẹ sọ̀hún kéétán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lóògùn ọmọ ọlọ́run gbẹ́kún ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Ẹ kú ojú lọ́nà fún apá kẹrin sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́. Olóòtú àgbà, mo rí yín náà o. Ẹ má gbàgbé láti bá ń subscribe sórí ìkànnì YouTube channel mi. Ẹ lọ rí tẹ àgbà wàá búra náà ni. Mo rí yín náà o, ẹ kú kalẹ̀.